Aláròye máa wí o.
Digbí la wá, agbébọn kankan kò lè kọ lu ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọlá Adeleke ti sọ pé kò sí gìrì kankan, digbí ni ètò ààbò wà fún ẹ̀mí àti dúkìá gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí onírúurú àhesọ tó ń lọ káàkiri pé ó ṣeé ṣe kí àwọn agbébọn tí wọ́n ń ṣọṣẹ́ láwọn ìpínlẹ̀ tó múlé ti Ọ̀ṣun wọ ìpínlẹ̀ náà wá láìpẹ́, Adeleke sọ pé àwọn òṣìṣẹ́ aláàbò kò fìgbà kankan túra sílẹ̀. Nínú àtẹ̀jáde kan láti ọwọ́ agbẹnusọ fún Adeleke, Mallam Ọláwálé Rasheed, ló sọ pé láti ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni àwọn ikọ̀ aláàbò ti ń ṣe onírúurú ìpàdé lórí ọ̀rọ̀ náà. Adeleke gbóṣùbà fún àwọn ọlọ́pàá, iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn civil defence, àwọn àmọ̀tẹ́kùn, fìjìláńtẹ́, àwọn ọlọ́dẹ fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ó ní tọ̀sán-tòru ni wọ́n fi ń lọ káàkiri àwọn ààlà tó kọjá sí àwọn ìpínlẹ̀ alámúlétì ìpínlẹ̀ Ọ̀ṣun, tí eṣinṣin bá sì kọjá níwájú wọn, ṣe ni wọ́n máa wọ́n lulẹ̀. Gómìnà Adeleke fọwọ́ sọ̀yà pé kò sí ogun agbébọn kankan tó lè ráàyè wọlé sípínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kò fìgbà kankan sinmi lórí wíwá àwọn ọ̀daràn tó ti rápálá wọlé látẹ̀yìnwá jáde. Ó wáá rọ àwọn aráàlú láti má ṣe bo ìwà ọ̀daràn, kí wọ́n tètè pariwo ẹnikẹ́ni tí wọ́n bá fura sí pé ìrìn rẹ̀ kò mọ́ lágbègbè wọn fún àwọn agbófinró kó tóó di pé irú ẹni bẹ́ẹ̀ yóò di ọ̀daràn ńlá sí wọn lọ́rùn. Bákan náà ló ké sí àwọn òṣìṣẹ́ aláàbò gbogbo láti ṣiṣẹ́ papọ̀, kí wọ́n wà ní ìṣọ̀kan, kí wọ́n bàa lè dènà àwọn agbébọn àti afẹ̀míṣòfò tó lè máa gbèrò búburú nípa wíwọlé sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.